Hello everyone, welcome to Toyeen Talks. Happy Sunday to you. Ah, ó ga ọ̀, ṣé ẹ mọ ẹni tó ń jẹ́ Àmọ̀rí ọ̀rẹ́ mi? Comedian ni. Any show tó bá ti rí, òun máa wá fi ṣe comedy ni. So òun ló gbọ́rọ̀ Max àti Mini. Mi mọ̀ tún mọ̀ ẹ̀. Mo wá ní wẹ̀ tó ẹ́ pè mí àti yín jọ wò bóyá jọ máa understand nǹkan tó ń sọ. Ta ni Max? Ta ni Mini? Ẹ jẹ́ ká jọ enjoy this comedy ní ọ̀sán Sunday olóyin. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ti bú Sister Bukky Jesse ńgbà yẹn, wọ́n ti fi ẹ́ lẹ̀. Òun ló ṣe rò pé ó lè máa bú gbogbo anything. Ìwọ tó jẹ́ pé tó bá ti ń ṣe show báyìí, tí yẹn bá kọ́ tiẹ̀ báyìí, Facebook máa sọ pé wà violent ni. Ẹ onímú bí very sad. Àlùpà ti gba pátá. Good evening, Ọlámi Rasheedat ọ̀rẹ́ mi. Good evening jàre. Comedy ni o, comedy ni. Onímú bí omi bí mú agbọ́n mi règùn ọ̀rẹ́ mi oní comedy sọ̀rọ̀ alẹ́ comedy sọnù gidi ni. Agbọ́n mi règùn, àwọn ọkùnrin tó jẹ́ pé àwọn ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin. Ọkùnrin ní ẹ, ó wá ń ṣe show fún ọkùnrin ẹgbẹ́ ẹ. Ṣọmọ kan tí mo ṣe máa dẹ́ lóhùn lálẹ́ sákè sórí nílé ayé yìí. Òun sọ kankan, ó ní ẹ Alhaji Lateef kò tó lé ẹ, obìnrin ti lo, ó ti jogun fún ìwọ náà, jẹ́ kí obìnrin jogun fún ẹ. Ọlámídé ti mọ style ṣe. Ọlámídé ò mọ style ṣe, kó mọ ṣe jàre. Ọlámídé tí ò mọ dáàbò tó obìnrin sá fún lórí style ẹ. Olómi bu mú àgùnfọn, imú ẹ dàbí mú àgùnfọn. Ìwọ wá ń sọ̀rọ̀ sọ́kùnrin bí ẹgbẹ́ ẹ. Ta ló tiẹ̀ fi ẹ́ ṣe speaker gan-an? Violent speaker tí ẹ̀mi ò like. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Bó bá ti gbẹ́ náà ló bí bàbá Mohbad gbà kan, bàbá Mohbad gbà kan ló bẹ̀rẹ̀ sí í ṣépè fún wọn. Ìgbà kan ló mú Wùmí ló bẹ̀rẹ̀ sí í ṣépè fún. Kí ló ń ṣe yín náà? Ẹ ẹ̀yin wá sọ̀rọ̀ sọ́kùnrin. Ṣó yẹ kẹ́yìn tiẹ̀ máa ṣe show ni? Ṣó yẹ kẹ́ máa ṣe show? Mo sọ fún yín pé ṣé rí ẹni tó bá máa dá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí ẹ̀ bá mọ̀ dá sí, Ọlọ́run máa gbẹ́ lómi lẹ́nu nínú yín. Wàláì, ọ̀rẹ́ mi àmọ́ longest time, ah, Bobby J, longest time jàre. Mo rí yín, bàbá mi. Ọlọ́run máa bá mi gbá ẹlòmíì lẹ́nu nínú yín. Ìwọ tí o bá wà lórí social media, tí o bá mọ̀ ọ̀rọ̀ dá sí, ọmọ yìí ló gbé ọ̀rọ̀ wá. Ó ní èmi lẹni tí Lizzy Anjorin gba ọkọ ẹ̀, mi ò nídìí ọkọ mọ́. Ṣé tí yín di ni orí yín ò pè ní sákè? Ẹ wọ wèrè ni. Bẹ́ẹ̀ ṣe ṣoṣo lèmi náà ṣe ṣoṣo fún yín, torí bẹ́ẹ̀ ṣe ṣe lèmi náà ṣe máa ṣe. Orí yín orí ń dùn yín. Sákè olóṣì ni Adéṣọtí Lámìdé tán àti wọn sọ ti Sákè. Àmọ̀rí, go and help your mommy. Mommy is sick because she had run away from. Ẹ fi mọ́ ìmí lẹ̀ ṣe o. Ẹ Sákè tó ṣe TikTok ni. Ẹ Àmọ̀rí, báwo ni ṣó wà mú wa òkè jàre? Ṣé ẹ ọmọ yìí sọ pé èmi ni ẹni tí Lizzy Anjorin gba ọkọ ẹ̀, mi ò ní ìdọ̀kọ̀ yẹn mọ́. Ìkan tí mo nídìí ni pé mo fẹ́ máa ṣe business. Ṣe bẹ́ẹ̀ láti ẹ gbọ́ ẹ̀ẹ́dẹ̀ lọ́gbọ́kẹ́ tó bẹ̀rẹ̀ sí í jà. Ó ní mi ò nídìí ọkọ mọ́, mo fẹ́ máa ṣe business. Ẹjọ́, ta ló fẹ́ jẹ́ kó dá lókòwò? Ṣé Lizzy Anjorin ni, àbí ìyàwó ní mọ́ínmọ́ín, àbí ìyálé kẹta, ìyálé kejì? Ẹ̀ẹ́dẹ̀ ro kẹ́ tó máa dájọ́, torí ẹ sọ pé ẹ ìyálé ẹ tó bá di lẹ́yìn ọ̀la tó bá mọra wọn nìkan, ẹ máa ro kẹ́ tó dájọ́ náà. Mi ò sọ fún yín pé èmi ò bí ẹ ṣe ń bó Aláàjì yẹn, ẹ̀yin gan ẹ̀ tó lé yín. Who is Sake? Ah, is it the one with that place nose? Yẹn òun ni, òun ni. Ọmọ yìí sọ pé òun ò ní ìdọ̀kọ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí case yẹn, ilẹ̀ fi case ba ọmọ yìí jẹ́. Ẹ náà ti kọ́lé fún, wọ́n ti ra mọ́tò. What else? Wọ́n ti kọ́lé fún, ẹ jẹ́ kó move on. Wọ́n ti ra mọ́tò fún, ẹ jẹ́ kó move on, because ẹ follow bó ṣe ń ṣẹlẹ̀ ni. Mọ́tò wo náà rà fún? Ẹgbẹ́ mọ́tò tán rà fún jáde. Nobody should do show for Olamide o. I don't want online warapa. Ẹ mọ́tò wo náà rà fún? Ẹ náà ra mọ́tò fún, wọ́n ti kọ́lé fún. Tó bá dọ̀la ọ̀hún kọ́lé. Ṣóun nìkan níyàwó tọ́kọ́kọ́ fẹ́ ni? Ẹ yé wá wàhálà káàkiri. Sàké, kí ló ń ṣe yín tẹ́ sọ̀rọ̀ ayé di wàhálà lórí social media? Ẹ rò pé ẹnìkan lẹ mọ̀ọ́rọ̀ sọ ni. Ẹ mọ̀ọ́rọ̀ sọ rárá rárá rárá. Violence nìkan tẹ́ máa ń ṣe. Ìyàwó tẹ́ fẹ́ sílé gan, báwo lẹ ṣe bá sọ̀rọ̀? Ṣé bẹ́ẹ̀ ṣe ń lọ wájú, tẹ́ ń lọ sẹ́yìn, tẹ́ ń hàn yẹn? Ṣóun báwo lẹ ṣe manage inú ilé yín? Àwọn tó belong TikTok, Ẹ dúró sórí TikTok yìí kọ́ bàbá wo inú social media. Tẹ́ bá gbé ara yín wo orí social media, a máa drag ayé yín. Reported to you every speaking okete up. A máa drag ayé yín. Ẹni yẹn ẹ Laji Lateef kò yẹ, kò orí kinní ni, kò rí ẹ̀ òpè, kò mọ létò. Tó bá jẹ́ pé ọmọ yẹn ò gbé kinní yẹn wá sórí social media, àti pé gbà tí àwọn èèyàn sọ pé àwọn tán ní ọ̀rẹ́ mi, kí ló dé báyìí? Inú bí mi Super K ni tó fà mí ò yírọ̀, mi ò já o, mi ò já o, ṣe gbogbo mi ò já, mi ò já, mi ò já, mi ò fẹ́ sákéjà, mi kàn ń bá wọn sọ̀rọ̀ ní mi já. Ẹni ọmọ yẹn, ọmọ tó gbé case wá sórí social media, ó lóun ò ní ìdọ́kọ. Ẹ wàhálà, wàhálà, wàhálà náà, wàhálà. Mi ò bá wọn jà, mi ò jà, mi ò jà, mi ò jà, mi ò jà. Ó lóun ò ní ìdọ́kọ, òun ní ìdòwò. Ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí í bú wọn. Ah, ó ṣe o, ẹ̀yin ọkùnrin, ẹ nídẹ̀ ẹ ìgò kárí, ẹ nídẹ̀. Àwọn ọjà kan wà tó jẹ́ pé mi ò kíláì kí ọmọ ẹ ń jàjẹ́ bí ọmọ yìí ti move on. Wọ́n ti ra, wọ́n ti ń kọ́lé fún ilé ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ilé ẹ̀ látẹ̀ní, ilé ẹ̀ máa tó stable, ó ti ní ṣọ́ọ̀bù. Kí ló tún ní? Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó move on. Bí mọ̀ tẹ̀ sì ṣe ń roll ọmọ ẹ̀ mọ́ family Mr. Lawal, ẹ fẹ́ jẹ́ kó move on. Ṣé rí tí ọkùnrin bá fẹ́ fẹ́ ọmọ yẹn, ẹ̀yin èèyàn, ẹgbà kan tí mo sọ lálẹ́, tí àwọn èèyàn gánà ní jẹ́ kí ọmọ yìí rí ọkùnrin fẹ́. Ṣé ẹ gbà lálẹ́? Àwọn èèyàn ò ní jẹ́ kí ọmọ Fọlá yẹn rí ọkùnrin fẹ́. Ó ti yẹ kó move on, but kò sí tẹ̀nà Ọlọ́run. Ṣùgbọ́n kàkà kó move on, tí ẹni tó fẹ́ lọ́wọ́lọ́wọ́ tó bá rí gbogbo wàhálà tẹ̀ ń gbélé lórí wá rí lórí pé kò fẹ́ Mr. Lawal mọ́, ẹ́ kò fẹ́ mọ́, tẹ́ bá rí gbogbo wàhálà tẹ̀ ń gbélé lórí, báwo lè ṣe fẹ́ ọkùnrin yẹn máa sá lọ. Sake cannot even be a gate man for all. Ignore the how far with Mazi Amini. Àwọn yẹn Masi mati wọ́n máa ti surrender. Sakuku is momentary audio house. Àwọn náà tiẹ̀ ní jẹ́ kí ọmọ yẹn kó rí ọkọ. Ó ti move on. Ṣùgbọ́n tẹ bá sì ń drag ọ̀rọ̀ ẹ̀, tẹ́ ń drag ọ̀rọ̀ ẹ̀, tẹ́ ń drag ọ̀rọ̀, báwo lè ṣe fẹ́ kó move on? Ó ti move on. Òkè tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń drag ọ̀rọ̀ ẹni tó bá fẹ́ lé ní ẹni yẹn náà máa tún fi sílẹ̀. Kò ń kí ṣe ọmọ yẹn ni ò ní wà. Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media, ẹ̀yin lè fẹ́ pa kádàrá ọmọ yẹn dà. Èmi ò fẹ́ kẹ́ pa kádàrá èèyàn dà ní ayé mi. Nesu no get husband, so no point. Wàhálà ìwà káwọn máa tó tọ́ kí ni yẹn dẹ̀ ti lọ sókè. Nǹkan tẹ̀ kọ́ sí cannot approve of her so many Fọlá kan. Kí ni ẹ̀kọ́ yẹn ti lọ sókè. He thinks say TikTok na Facebook. Ẹ má dá lóhùn, ó máa jà ẹ. Wọ́n ní Sake no fit marry her ni, kó lọ marry ẹ̀. Àwọn kò jẹ́ pé bó ṣe ń fa ọmọ yẹn sẹ́yìn lèmi ò fẹ́. Ọmọ yẹn ti move on. Why are you abusing Mr. Lawal? Ó ti sọ pé òun ò fọkọ mọ́. Ìwọ tó bá gbàdúrà, ó dìdí sọ ni pé ìwọ náà gbàdúrà kó fẹ́ rú Mr. Lawal lọ́kọ. Ó ti move on. Why tẹ̀yìn olóṣì tẹ̀ ń dájọ́ yìí tẹ̀ fi move on pẹ̀lú ẹ̀? Tó bá nídìí ọkọ lọ́la, ẹ̀ jẹ́ kó rí ọkọ, because ẹ̀ ń da ojú ẹ̀ padà síbi tó jẹ́ pé wọ́n ní ẹni tí wọ́n bá fẹ́ẹ̀nù tó ń darin, ẹ̀ ń dójú ẹ̀ padà síbẹ̀. Ẹ move on. Sake onímú bí omú àgòrílà bíi tèmi, àgòrílà kí n ti yín tẹ́ bẹ̀rẹ̀ sí ṣépè fún Mr. La máyọ̀. Tẹ́ bá jẹ́ pé ẹ mọ Mr. Lawal ní one on one, kí lorúkọ nickname wọn yẹn náà? Má gbàgbé nickname wọn. Ẹ̀yin kẹ̀, ẹ máa rá bàbà ní ẹni yẹn ti kọjá 40 years. Ọmọ ọdún mélòó ní tẹ̀ ń sọ̀rọ̀ sí wọn? Ah, Ọlọ́run, ẹ kíní ló da onípọ̀ mádìyẹ. I'm talking about Mr. Lawal. Ṣiṣẹ́ pé kò ṣe Lizzy Anjorin mo tó ń pa ẹ̀. Ọlọ́run, ẹ lọ fẹ́, ẹ lọ fẹ́ mọ, ẹ lọ fẹ́ lọ Fọlá kẹyẹ kẹ ìfilẹ̀ ẹni ẹ̀wọ̀n tó lé dáadáa. Ẹ Lizzy Anjorin sì fògùn ẹni ẹ̀ fògùn ìyàwó yín ò fògùn mẹ́yìn lẹ̀. Ẹ Aresake to Fola issue is 7 million donation. The man must get share of Ọlọ́run donation gangan gan. Ẹ lọ fẹ́, ṣe bẹ́ẹ̀ lè fẹ́, ṣe bẹ́ẹ̀ lè ṣẹ̀ṣẹ̀ kọjá 40 years ni. Ẹ lọ fẹ́.
Ẹ̀yin abánidá má bánidébẹ̀ kí gbogbo yìí. Ẹ fọ ọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀. Ṣóníkẹ́ bó bóun gbèjà, ṣóníkẹ́ wá bóun gbèjà ń ta, ṣóníkẹ́ wá bóun sọ̀rọ̀ ní kí ló dé? Ẹ ṣe jẹ́ pé ẹ jẹ́ kó sinmi, ẹ jẹ́ kó ṣe, ẹ ṣe jẹ́ kó gun mí. Ṣóní ṣé Fọlá ní kẹ́ wá bóun gbèjà ni? Ẹ kí ló dé tẹ̀ fi jẹ́ kó gun omi? Ẹ máa níjà lẹ́ ń gbèjà ẹ gbábá dọ̀la, ẹ̀yin lẹ́ máa padà roll. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbèjà, at the end of the day ẹ máa padà roll mọ́ nǹkan kan ni. Mo bí ṣe máa ń rí gbogbo yín nìyẹn. Ẹ kí n wà straight forward lórí ọ̀rọ̀ tẹ́ bá bẹ̀rẹ̀, because tẹ́ bá bẹ̀rẹ̀ láàárọ̀, tó bá dalẹ̀, ẹ máa parí ẹ̀ sọ́nà bòmí ni. That is why people roll. Mo máa ń dá yín mọ̀. Kẹ kó sì kẹ gbádànù síwájú, kẹ fọmọ ọlọ́mọ lẹ̀. Ó lóun ò ní ewo tó bá fẹ́ mọ̀ pé ó lóun má jẹ́ kí obìnrin kó gbàdúrà bí oko ní ọkọ bí Alhaji Lateef. Ẹ kí wá ní ìṣòro yín? Kí ní ìṣòro yín? Wọ́n bí wọn síra wọn, bí wọn síra wọn. Ìjọmọ fún wa, we are less, èmi bí Amori is less concerned. Nǹkan tí mo sọ ni pé kí ni Mr. sọ pé yẹn Lizzy Anjorin ti fògùn dé mọ́lẹ̀, kò jẹ́ kó jáde. Ẹ̀yin náà fògùn dé tiyín mọ́lẹ̀. Tí má fògùn dọkọ mi mọ́lẹ̀, kí n tiẹ̀? Kí ló kún ẹ̀? Èmi ṣáà ni mo nìkan mi, èmi dẹ̀ mo fògùn dé mọ́lẹ̀. Jẹ́ n fògùn dé mọ́lẹ̀, ìwọ náà fògùn dé tiẹ̀ mọ́lẹ̀. Mo máa ń rí rẹ̀ tó máa ní ẹ ó ti fògùn dé mọ́lẹ̀, ó ti fún lẹ́fọ̀ọ́. Ìwọ náà ro iyán fún ẹnìyẹn jẹ. Sórí gbà mí, nǹkan tó ń pè ní oògùn, tí ó bá fi oògùn dọkọ mọ́lẹ̀, tí ò bá fi wà kún, oògùn yẹn máa já. Mr. Just eating Ọlọ́run di wàhálà. Sake must cry. Ọlọ́run, tó bá fi oògùn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe oògùn, ó ṣe oògùn fọ́kọ kọ́kọ́ jókòó, ó ṣe oògùn agbẹ́jẹ́ àmọ́rí tí ó sì lè français. No, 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 no. Aussi le français. Oui, c'est en France, mais c'est pas français. Moi, je suis au Nigeria. Mais je suis France en ce moment. Je suis en France en ce moment. That is why Sake mama tie Sake baba. No, no. Tí obìnrin tó bá fi oògùn de ọkọ mọ́lẹ̀, tí ò bá níwà, tí sórí ẹni tó ṣoògùn fún ẹ, tó ń gbógun oògùn káfíńdọkọ mọ́lẹ̀ fún ẹ, tí ò bá fìwà sí, ọkùnrin yẹn máa lọ. 4 years tẹ́tí sọ pé ó fògùn dè mọ́lẹ̀, ó fògùn dè mọ́lẹ̀ sí years, ẹni yóò kú òun bẹ́ẹ̀, ẹni yóò lọ. Ẹ ṣe fi ògùn dè tiyín mọ́lẹ̀, ẹ bèrè ibi tó ti ṣe, kẹ́ lọ gbà á. Tẹ́ bá wá gbà á, tí ẹ bá wá fi ìwà kún, ọkùnrin yẹn máa lọ. Ṣé ráwọ̀ obìnrin, a gbọ́dọ̀ ní ìwà. Sórí tó bá ní ẹ̀wà tí ó en France, oui, déjà. Tó bá ní, tó bá fine, àwọn obìnrin kan wà tó jẹ́ pé bóyá ó ní ẹ̀wà, ó wà ní ìwà. Ìwà la máa mú lọ lé ọkọ lọ́wọ́ obìnrin ṣe wá, "Yes sir, yes sir." Sórí àwọn ọkùnrin tá à ń fẹ́ yìí, wọ́n nídìí, wọ́n like ká máa respect wọn. Justice for Mr. Lawal. Ọlọ́run, wọ́n like ká máa respect wọn. Sórí Mr. Lawal kò ń ṣe ọmọdé ẹ tó bá tẹjọ pé ẹjọ́. Sórí tó bá jẹ́ ọba, tí ọba bá ń bá ẹ sùn, tó bá dé ìta, kábíyèsí ló máa sọ fún. Ṣùgbọ́n tó bá dénú ilé, o lè fọrùn gbọ́n ọba, o lè gba ọba ń fùrò ìta ẹ̀ nínú ilé nìyẹn. Tó bá jẹ́ obìnrin tó fi oògùn de ọkọ mọ́lẹ̀, o wàá fi ìwà kún, o rò pé ẹ̀wà ẹ ló fẹ́ gbé ẹ débi kọ̀ọ̀kan, ọkùnrin máa gbà. Ó ti rò pé ó ní ẹ̀wà, o wàá fi ìwà kún. Àwọn obìnrin míì sórí bẹ́ńbẹ́ sọ́kọ ni wọ́n. Wọ́n fẹ́ràn party. Ọkọ ò lè bá wọn sọ̀rọ̀, ọkọ ò lè ṣe nǹkan kan. Ó ní ọ̀rẹ́, ọ̀rẹ́ ló ọ̀rọ̀ mi, ọ̀rẹ́ ló ba tiẹ̀ jẹ́, ó dẹ̀ ti fògùn dọkọ mọ́lẹ̀. Ọ̀rẹ́ ló ba tẹlòmíì jẹ́, ó dẹ̀ ti fògùn dọkọ mọ́lẹ̀. Ó wá ní kóbìnrin yẹn máa lọ. Ìwọ náà mú oògùn kó fi dọkọ tiẹ̀ mọ́lẹ̀. Sake jẹ́ kán fi oògùn de àbúrò ẹ̀, ìyàwó àbúrò ẹ̀ mọ́lẹ̀. Yé kó ṣì wá sórí social media, dúró sórí TikTok ẹ, dúró sórí TikTok ẹ, kó má jókòó. Ìdúró sí ó rí pé òní sinmi orí ìdúró ló ti máa ṣe show 4 hours. Kò sí ṣí àánú ilé ẹ̀ ni, ó ò ní ṣí àánú ilé ní Sake. Orí gbogbo ọjọ́ tí mo ti mọ̀ ẹ́ láyé yìí, bí kò máa lọ síwájú, kò máa lọ sẹ́yìn ni, wàá máa wọ́njú, wàá máa lọ sẹ́yìn. Ó ò ní ṣí àánú ilé ẹ̀ ní Sake. Kí ló kún ẹ pẹ̀lú family òní family? Ṣé ìsìn ló ṣẹ̀ṣẹ̀ di pé Fọlá wà ń bẹ̀ ni? Láti bí 4 years tó ti ń treat case Sake, ibo ló wà? Ó ò ṣe bèrè lọ́wọ́ níwájú àtẹ̀yìn pé kí ló ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́? Ó ní wọ́n ti kọ́lé fún, wọ́n ti ra mọ́tò fún. Ó rí pé ó ti mọ̀fò. Ṣé orí mọ́tò tán rà fún? Ó tọ́ ni nàyàn ọ̀rẹ́ mi. Ṣé orí mọ́tò tán rà fún?
Ó ò ṣe béèrè kó o tó dájọ́, kó o tó kẹnu sí nǹkan tí ó kàn ẹ́. Ó ò ṣe béèrè pé ẹ̀yin kìíní ẹ rojú, ẹ̀yin kejì ẹ rojọ́. Tó bá rí pé ò lè dá sí, wá ṣe màjàmásá. Ṣe bá kùnrin nìyẹn tó wá ń gbọ̀ngbọ̀n lóṣù, kò sí ṣé àánú ilé ẹ̀ ni. Irú yín ò lè níyàwó. Ìyàwó tó máa ní ó máa violent síyàwó ẹ̀. Wo bó ṣe ń gbọ̀n tó ń sáré, ó ní pé bí ṣe ṣe show yìí, ó ti wà violent jù, ó wà, mi ò mọ bó ṣe ó wà rask lójú mi. Mi ò jọ, I just, that's your look sef. Mo ò kí ń like, mi kì í sọ pé mi ò like èèyàn, mi ò kàn sí like look ẹ. Look ẹ dàbí ẹhànnà, gbogbo tí ojú ẹhànnà ẹhànnà náà, ó mọ hippopotamus, bí look ẹ ṣe rí nìyẹn. Mo yé ti kí ọmọ dàbí hippopotamus lójú mi. Ó jókòó rí sórí pé ẹni tí ó bá wọn gbé iṣẹ́, ó ti gbé iṣẹ́ ayé lé ẹ lọ́wọ́ pé kó má jókòó. Wọ́n dídí gbé iṣẹ́ ayé yẹn lọ́wọ́. Kí ni family mi Salawa ṣe fún ẹ? Fi wọ́n sílẹ̀, fi wọ́n sílẹ̀, jẹ́ kí wọ́n náà, wọ́n náà ní family wọn. Kí ni family wọn ṣe fún ẹ tó he wọ́n mú? Fi wọ́n sílẹ̀, Sàké. Dúró sórí TikTok ẹ, kó máa ṣe justice for Baba Mohbad. Nǹkan tó gbé ẹ jáde nìyẹn. Gbogbo nǹkan tó bá lórí social media ló fẹ́ gbẹ́nu sí. Gbogbo nǹkan tó bá lórí social media ló fẹ́ gbẹ́nu sí. Ẹ́ the way he speak on camera, kó ṣì kó gbádànù. Ó ní 40 years ní ẹ, ìwọ ọmọ 40 years, 40. Àwọn olóyìnbó sọ pé a fool at 40, you are a fool forever ni ẹ. Kí ló kún ẹ pẹ̀lú family òní family? Tó bá lè dá sí, gbẹnu ẹ sọ̀hún. Ìsìn kan ló ti ń jà jàjàjà tó ń jà. Tó bá dẹ̀ máa dá sí, there is a reason. Kò ṣe pé o máa wá emphasize lórí ẹnìkan, o wá bẹ̀rẹ̀ sí í bú màá yẹn jọ. Kí ló dé? Ṣọ́ọ̀n fẹ́yàwó ló fẹ́yàwó ni? Ṣọ́ọ̀n wáyé náà wá ní kó má ní sinmi ni? Àdàbí pọ́nmà wọlá, àdàbí pọ́nmà gidi ló ń ṣe wọ́n.